Láti Denmark.
Mr. Adéwọlé láti Denmark, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn tó wà nílẹ̀ yìí.
Ẹ̀fà ọ̀bí tí mo fẹ́ sọ̀rọ̀ lọ lélẹ̀, ẹjọ́ torí Ọlọ́run. Ṣé máa pé iṣẹ́ ti yín sìn yẹn, ilẹ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ táwọn èèyàn dẹ̀ ń gbọ́. Ṣé rí àtòníṣẹ̀ṣe o àti mùsùlùmí o, èmi ìbá ní pé ká fọwọ́ wọ́nú, kan jẹ́ kí nǹkan jẹ́ kó lọlẹ̀. Because ọ̀rọ̀ kan ń jẹyọ díẹ̀ díẹ̀ sí gẹ́gẹ́ bí eré. Wọ́n ní wọ́n máa islamize Nàìjíríà ni, torí ẹ̀rọ ṣe pé Muslim Muslim ticket ilẹ̀. Ṣé máa pé the same ilẹ̀ Yorùbá náà ní problem tí ń padà jẹ jáde ń sìn. Ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa. N tẹ́gbẹ́ ní ṣe àló dáa, ṣọ́rọ̀ mi yẹn, n tó ṣe àló dáa, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká fọgbọ́n wò ó, kọ̀rọ̀ ẹ má lọ dọ̀rọ̀ ẹ̀yọ ìjà ẹ̀sìn. Ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn mọ̀, èèyàn kì í máa mú òpin ẹ̀sà. Ṣọ́rọ̀ mi yẹn, ohun tá a bá lè ṣe ká fọ̀gbẹ́ni kan filẹ̀. Ọ̀rọ̀ yẹn ti dọ́gbọ́n jẹyọ díẹ̀ díẹ̀. Muslim Muslim, the same ilẹ̀ Yorùbá náà, the same thing ti ń padà jáde. Bọ̀dá mi, eléyìí kì í ṣe Ìgbò ló dá wàhálà lẹ̀, kì í ṣe Haúsá ló dá wàhálà lẹ̀ ńsìn o. Ẹ jẹ́ ká ronú náà. Ẹ jẹ́ ká ronú, because àmọ́ sọ pé ẹ kìnìkan kìnìkan àfẹ́ kó ṣe gbogbo ogun tó gbé tí ọ̀pọ̀ ọmọkùnrin owó padà borí ẹ̀yin náà, àwọn alára tó padà wà ń bẹ̀rẹ̀ sí ní pé tàbí Ọlọ́run máa kú síbẹ̀ ni ẹ̀yin mùsùlùmí máa ṣe kìnìkan. Ẹ jẹ́ ká ronú. That is my own suggestion, sir.
Ojú òní tí ì sà láti Denmark, ojú òní tí ì sà láti Denmark. Ah, in fact, brother mi ẹ̀, wọ́n sọ̀rọ̀ tó dùn mọ́ mi nú gan o, wọ́n sọ̀rọ̀ tó dùn mọ́ mi nú gan. Wọ́n ní àwọn awuyewuye kan tí ń wáyé tẹ́lẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwa gbàgbọ́ pé Nàìjíríà yẹn kò lè jẹ́ ìlú tí wọ́n wá Islamize, àbí kí náà ń pè é, àbí Islamize náà ń pè é ní. A gbàgbọ́ pé Nàìjíríà, oníkálukú gbọ́dọ̀ free láti máa ṣe ẹ̀sìn tó bá wù ú. A dẹ̀ mọ̀ pé àwọn ìjọba tó wà ń bẹ̀ ń sìn àwọn gan ò tí ẹ̀ gbọ́dọ̀ dán wò, torí wọn promise wa nígbà tí wọ́n ń ṣe campaign pé àwọn fẹ́ sọ Nàìjíríà di Islamic country. Mo believe pé irú ẹ̀ kò tiẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, èrò ọkàn ẹ̀yin aráàlú, èrò ọkàn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ wo ẹ̀gbọ́n mi tó pè mí láti Denmark sìn, wọ́n láwọn fẹ́ sọ pé àtàwọn oníṣẹ̀ṣe àti mùsùlùmí, àfi kóníkálukú lọ fọwọ́wọ́nú. Sodiq Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sórí ètò. Gabriel Ọlálékan, ẹ káàbọ̀. Àti sójú òpólẹ̀, oníkálukú láǹfààní àti sọ tiẹ̀. Ìdí nìyẹn tá a fi open microphone pé kóníkálukú ẹ̀jẹ̀ àjọsọ ètò wà lẹ́kàn. Brọ́dà mi tán pè láti Denmark sí làwọn sọ yẹn pé àwọn fẹ́ káwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí, àwọn fẹ́ kóníkálukú fọwọ́nú o, kóníkálukú dẹ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ rí ogun, a gbọ́dọ̀ rí wàhálà, torí pé ìbẹ̀rẹ̀ wàhálà lèèyàn máa ń rí, kò sẹ́ni tó mọ ibi tí ó máa parí sí. Ẹ jẹ́ kí a tún yẹ̀wò látàpá bí ẹ lọ́ọ̀ sà.
Ọ̀rẹ́ bàbá mi, ẹkú ètò.
Bàbá mi, ẹ káàsán sà.
Àkú ètò.
Ojú òní tì yín sà.
Ṣe rí àmì ọ̀rọ̀ afẹ́dásítọ̀ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Yes sà.
Gbogbo àwọn tó bá ń bẹ àwọn mùsùlùmí pé kán fọwọ́ wọ́nú, wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ ni o. Ẹni tí wọ́n ń bẹ̀bẹ̀ fún pé kán fọwọ́ wọ́nú lé lórí, ǹjẹ́ òun gangan gbà? Ǹjẹ́ òun gangan sọ̀kọ́m? Ọmọ ìyá ẹ̀ gangan jáde bí ọjọ́ 4 sẹ́yìn pé kò ẹ́fà sọ ojoojúmọ́ lòun àti ẹ̀ ń ríra, ó dẹ̀ lẹ́nìbọ̀dì ò gbọ́dọ̀ bóun bẹ̀bẹ̀. Now, wọ́n jẹ̀mú tó dẹ̀ wà fáforíjì ni pé ẹni tó ṣẹ̀ ń kọ́kọ́ gbà kó ń ṣẹ̀, á sì rẹ́dì láti, á sì lórí láti túbá. Ìyá ẹ̀ tó ń ríra ti dè pé kò gbọdọ̀ bóun bẹ̀bẹ̀, anybody ò gbọdọ̀ bóun bẹ̀bẹ̀ ní ara bíi amọ̀nùkàtà mọ̀ mú gbogbo ẹ̀ tó bá ń bẹ̀bẹ̀ náà bú. Èmi gangan wò ó pé àṣejù fẹ́ wà ń bẹ̀ tẹ́lẹ̀, àwọn ìgbà tẹ́gbọ́n ẹ̀ wá jáde pé ẹni yìí ò sọ pé ká bóun bẹ̀bẹ̀, ó lẹ́nìkan kan ò gbọdọ̀ bóun bẹ̀bẹ̀. Náà òun sì ló wà nínú ibi tó wà, gbogbo àwọn tí wọ́n ń sá káàkiri wípé ẹ̀wọ̀n ìyá jẹ ni wọ́n ṣe gbá kó mọ̀ kọ́tínù, wọn ò bá jẹyà níbi tó wà. Òun lẹni tó yẹ kó sọ pé tọ̀ òun sọ̀kọ́ òun sọ̀rẹ́ńdà. Tó bá fi ọ̀rọ̀ ẹ wé ọ̀rọ̀ Ọbásanjọ́, wé ọ̀rọ̀ ìgbà ìyẹn yàtọ̀ sí personal case o. Ọ̀rọ̀ pé ìjọba ṣe gbá fèèyàn pé lórí ọ̀rọ̀ òṣèlú àbí nǹkan kan yẹn ṣe é gbọ́ bọ̀dẹ́ tó lọ sẹ́wọ̀n lórí ìbanilórúkọ jẹ́ abẹni tó wà ní remand, wọ́n ṣe máa tìtì ẹ̀kọ́ ní ṣe máa tìtì olóṣèlú. So àwọn èèyàn àwọn gangan ni tí wọ́n bá sọ̀rọ̀ tíbi tó wà bá tẹ́ lọ́rùn, ibi tó wà tẹ́ lọ́rùn ló ṣe ni wọ́n mú bùn bẹ̀bẹ̀. Kí ló dé táwọn dára wa láàmú? Òun lẹni tó yẹ kó jẹ́ pé ṣèyí pé ọkùnrin ló mọ gbogbo ẹ̀wù fáyà ara bíi amọ́ta màmá ẹ̀ àti sísá ẹ̀. Ṣùgbọ́n nígbà fi mọ̀ wípé wọn ò gbà kí wọn ò kò fẹ́ kábò ń bẹ̀bẹ̀ náà ni pé Attempt láti ẹ wo irú ṣiṣẹ́ lábìbò lágbàjì, gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ tán máa fi sáwọn èèyàn tó ń bẹ̀bẹ̀ yín pé lọ́jọ́ kí case yìí káwọn fọwọ́ wọnú, fine. Ẹ wo nǹkan tí gbogbo admin Tani Olohun, ẹ wo nǹkan tó ń post, ẹ wo nǹkan táwọn oníṣẹ̀ṣe ń sọ. Wọn ò ready for peace now. Wáyé táwọn máa gbára wa lọ́wọ́ mú fún ẹni tí ò ready for peace? Ìmọ̀ràn tèmi ò ju bẹ́ẹ̀ lọ. Àwọn ní kọ́kọ́ check ara wọn wò. Tán bá àwọn ni wọ́n kọ́ gbà láàfíà láàyè, ẹni tó ṣe ọkọ̀ọ̀kọ́ gbà kó òun ṣẹ̀, òun ni ó sọ pé tán bóun bẹ̀bẹ̀. Ká ní ẹ̀gbẹ́ ọmọ ìyá ẹ̀ tó jáde ń jẹ̀rìn ọkùnrin ẹ̀ bá sọ pé à ojoojúmọ́ lòun rí Tani Olohun o, Tani Olohun ti sóbà o, ó ní kán bóun bẹ̀bẹ̀ o. So ǹjẹ́ fi wá mọ̀ pé ọ̀rọ̀ tí tẹ̀mí ń sọ ó ní backup náà ní pé ẹ̀wò gbèsè táwọn lọ́ọ̀yà Tani Olohun gbé níṣẹ́ kan máa jìjà tó bí wọ́n ṣe gba bail. Wọ́n kọ́kọ́ gbẹ́jọ́ kalẹ̀ pé àwọn ilé ẹjọ́ wọn ò lẹ́sẹ̀ láti gbọ́ ẹjọ́. Òní lè ní báyìí lẹ́sẹ̀ proof ẹ̀ fún wọn pé tọ̀ à ń láṣẹ láti gbọ́ ẹjọ́ o. Jọ́mì tán bá padà wọn ṣẹ̀ wá bẹ̀rẹ̀ issue bail. Ọjọ́ ń lọ náà nìyẹn táwa ní jìyà rẹ̀. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, Mr. Hamzat.
Ẹ ṣí gan ni daddy, ẹ ṣí gan ni bàbá mi, ojú òní tí ì sà. Mo really appreciate the contribution yìí. Tó ẹ̀yin yẹn wá ṣé ẹ rí pé mo sọ fún yín pé tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ níbì kan, wọ́n á ní ẹ̀ tó bá ní wọn pè é sí, àwọn èèyàn wá sọ wọn pè é sí ló sọ, wọ́n á ní wọn ṣáà mú ẹ lọ́wọ́ dání, wọ́n ṣáà mú ẹ lọ́wọ́ dání. Ẹ jẹ́ kí a jọ sọ, ká jọ fi ẹnu ojú sùnùkùn. Àwọn tèmi gidi gangan, ẹ bá yín rédíò yín lẹ́sà.
Ẹ kú ètò sà.
Ẹ bá mi yẹsà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò.
Ok, ẹ ràn sà, ẹ kọjá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sétò ní o.
Bàbá, inú mi ò bá dùn, inú mi ò bá dùn, ẹ bá wa dá sí sà.
Ok, ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Actually, ẹni tó pè tán lẹ́ẹ̀kan, mi ò try àti bú wọn, but Yorùbá kan la jìjọ ń sọ lẹ́nu, and most people tó wà ní overs, Mr. Quadri Hamzat.
Yes sir.
Ghana lẹ wà ń bí tẹ́ ẹ wà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mùsùlùmí ni yín.
Bẹ́ẹ̀ni.
Kìrìsìtẹ́nì wà Ghana.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́bọ wà Ghana.
Bẹ́ẹ̀ni.
Tó bá wù yín lè kẹ́ ẹ kúrò ní Ghana, kẹ́ ẹ lọ Accra, kẹ́ ẹ gbẹ́bọ lọ.
Hello sir.
Ọ̀rọ̀ defamation, no defamation. Hello sir, ṣé ń gbọ́ mi sir?
Mo ti ń gbọ́ yín sà, mo ti ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ pé èèyàn defamation, variable offence ni, kì í ṣe offence tó lè fi tìyàn mọ́lé. Tí èèyàn bá ti èèyàn kan mọ́lé under variable, ó ti wà legal, illegal. Nǹkan tí wọ́n ṣe ní Ìlọrin òun ni pé wọ́n fẹ́ intimidate Tani Ọlọ́run tó máa fi surrender, tó máa fi lè surrender sí ẹ̀sìn. Wọ́n fẹ́ intimidate ẹ̀. Mi ò bí gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ìlú Ìlọrin, mo gbé bẹ̀ dáadáa, mo dẹ̀ mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n gan. Wọ́n máa suppress, wọ́n fẹ́ suppress ni. So ìgbà tí ẹ̀gbọ́n bọ́ọ̀yẹ́ dẹ̀ ti jáde síta tó ti lọ sọ pé wọn ò ní ṣe yẹn, wọ́n máa tún bẹ̀rẹ̀ àti máa suppress lọ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé bóyá ti torí kínní anything, no. Defamation of character kò yẹ kí at least títì mọ́lé ẹ̀ 13 days, ó pọ̀ jù 24 hours, 13 days òun náà lè gbé ẹgbẹ́ nìyẹn sátìmọ́lé mọ́. Eléyìí ti ń lọ́wọ́ nínú, ó ti ń lọ́wọ́ nínú. So orogún òwò ó ti wọnú ẹ̀. That means pé àwọn mùsùlùmí fi pain níbì kan tó jẹ́ wípé bọ̀bọ̀ yẹn ó ń wé ní heart àwọn èèyàn kan. So kí ni nǹkan tó dẹ̀ ń wé nìyẹn, ó ti ń ba àwọn mùsùlùmí jẹ́ níbì kan. So àwọn yẹn ti rí i pé àwọn ń jábọ̀, àwọn èèyàn ò ní nífẹ̀ẹ́ wọn mọ́. That is why tí àwọn fi máa gbógun títa lọ́lọ́run láti lè suppress ẹ̀, láti lè surrender. So bàbá yẹn dẹ̀ ti jáṣẹ́ wọn nígbà tó ti fọ̀rọ̀ léta nínú cell pé òun ò rán anybody láti sọ̀rọ̀. So òun lè fi máa rí máa wá nìyẹn pẹ̀lú negative thought. Kò sẹ́yìn tó sọ pé nǹkan tí Ta lọ́lọ́run ṣe
bú bàbá Akéwùgbà Gold, ó bú bàbá Àjàní Bello, bàbá àwọn bàbá títí ẹ̀ ní nà án. Ṣèbí Yorùbá jìjọ ni wá. Àwọn tó ń ṣiṣẹ́ gangan wọn kì í ṣe Yorùbá. Wọ́n suppress ni, wọ́n lo àwọn Yorùbá kan láti against ara wọn in order láti suppress ta lọ́lọ́run kó má bàa tú àṣírí wọn. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe gan.
Nǹkan tẹ́mi kàn máa advice táwọn ọmọ Yorùbá ni wípé in case tá bá máa dájà ẹ̀sìn ilẹ̀, ìwọ Yorùbá mùsùlùmí, bóyá ọlọ́dẹ máa fún ẹ lórí ọ̀fẹ́ àti dojú ìbọn kọ àbí dojú ìjà kọ ọmọ ìyá ẹ tó jẹ́ Kìrìsìtẹ́nì àbí ọmọ ìyá ẹ tó jẹ́ babaláwo tìtorí ọ̀rọ̀ ẹ̀sìn. Tí tá a bá ní lu ọpọlọ ara wa, Yorùbá ò kì í jàjà ẹ̀sìn. Ẹ jẹ́ ká mọ̀ wípé ìjà tó ń ṣẹlẹ̀ yìí o, ìjà ti kúrò níjà ìjà ẹ̀sìn, kì í sọ̀rọ̀ ìjà mùsùlùmí. No, tá bá bú bàbá Akéwùgbà Gold, tí bàbá Akéwùgbà Gold bá fúnra ẹ̀ lọ file case ní court, ìyẹn kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn.
Ẹ ṣeun gan sà.
Bàbá Àjàní Bello, wọn ò fúnra wọn lọ sí court kan láwọn ló file case. Wọ́n ṣe wá já wọn Ìlọrin ló file case against bàbá Àjàní Bello? Ṣé àwọn ní agbẹnusọ bàbá Àjàní Bello ni?
Ẹ ṣe gan sà, ẹ ṣe gan sà, ẹ ṣe gan ni sà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú làkà, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn, mo ní láti ṣàlàyé kinní kan fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà. Ṣe rí nígbà míì wà tẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tẹ́ pé wọn kì í fi ara balẹ̀, bóyá wọ́n ṣẹ̀ wọlé sórí ètò ni o, bóyá wọn kì í gbọ́ wa dáadáa ni o. Ẹnìkan ní, "Mr Quadri, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ defamation ni wọ́n mú fún, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn." Ṣé bẹ́ẹ̀ rí i pé èmi ò mọ̀ báyìí sọ nǹkan kan tí wọ́n mú fún? Ẹ gbọ́ mi dáadáa, bóyá èyí tẹ́ ṣẹ̀ wọlé. This is QH Radio tó wà lórílẹ̀‐èdè Ghana. Ètò dẹ̀ ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ òun là ń gbé yẹ̀wò. Mi ò conclude anything, èmi ò sọ nǹkan tó mú ta lọ́lọ́run fún. Report tá à ń gbọ́ òun la fi ń sọ̀rọ̀. A sọ pé nǹkan báyìí ni wọ́n mú fún, a sọ pé nǹkan báyìí. Ṣe ìgbóríṣiríṣi náà làwọn èèyàn sọ. Àsìkò gbà kan ni wọ́n kọ́kọ́ sọ pé torí pé ta lọ́lọ́run bú ànábì, torí pé ta lọ́lọ́run bú Ọlọ́run àbúbú ẹnìkan. Èmi gán wà lára àwọn tó sọ pé ẹ má má jẹ́ kán gbọ́ kínní yẹn ń ta. Tẹ́nìkan bá bú ànábì, tó bá bú Ọlọ́run, tó bá bú kínní kan, kò máa yẹ kán mú ọ yẹ kán fonítọ̀hún sílẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀ ni. Ṣùgbọ́n defamation ni wọ́n sọ pé wọ́n mú fún. Àwa náà mọ̀ bẹ́ẹ̀. À ń ṣe ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láàrin ara wa ni pé pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ o, kí lẹ̀yin rò pé ó yẹ kíjọba tún bójú wò láàrin yẹn? Bóyá ìjọba ò ṣàkíyèsí ẹ̀, ìyẹn ìjọba ìpínlẹ̀ Kwara. Kì í sì ṣe ìjọba ìpínlẹ̀ Kwara nìkan. Tí nǹkan kan bá ń lọ ní ìpínlẹ̀ kan, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà láǹfààní àti bójú wò pé ètò ń lọ ní ìpínlẹ̀ yẹn o, bó ṣe ń lọ yẹn o, ó dáa tó o, àbí bó ṣe ń lọ bẹ́ẹ̀ kò dáa tó. Ó tán la fi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n onílàákàyè pé ẹ jẹ́ ká jọ sọ. Àwọn àáfàá, ẹnìkan ti sọ pé lójú tàwọn àǹfẹ́ kan fọwọ́ wọnú. Ẹnìkan ní àwọn ta lọ́lọ́run, ìgbà tí wọ́n ti sóbà ni wọ́n fi lè fọwọ́ wọnú. Ìdí tá a fi ń sọ nìyẹn pé oníkálukú pẹ̀lú èrò ọkàn títí ẹ̀, kí lẹ̀yin rò pé ó yẹ kí ìjọba ó tún bójú wò? Torí pé aráàlú ò láṣẹ lórí nǹkan tó wà nílẹ̀ ìmọ̀ọ́sìn, ilé ẹjọ́ lọ̀rọ̀ wà. Èrò ọkàn téèyàn bá dúró, tẹ́nìkan dúró, tẹ́nìkejì dúró, oríṣiríṣi nǹkan táwọn èèyàn máa sọ ló jẹ́ pé ó yàtọ̀ síra wọn. +233 578 482 980, WhatsApp call only, +233 578 482 980. Òun ni nọ́mbà tá à ń lò láti lè jẹ́ pé àti rí àwọn tó ti bá wa dá sí láti Amẹ́ríkà tó ti sọ̀tọ̀ kan wọn, àti rí àwọn èèyàn tó ti dá sí láti Denmark, wọ́n ti sọ èrò ọkàn wọn, wọ́n ti pè wá láti Nàìjíríà gangan tọ́rọ̀ ti ṣẹlẹ̀ láti bá wa dá sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló jẹ́ pé ojú tó ní kálukú fi ń wo ọ̀rọ̀ wọ́n ní tí ẹ bá gbé ìlú gángan dání, wọ́n gbé ìlú gángan dání, ẹ̀ rí pé tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì máa ń sọ pé ah, ó dùn mí pé mi ò láǹfààní àti sọ èrò ọkàn mi ni o. Tí mo bá lè láǹfààní àti sọ èrò ọkàn mi ní, nǹkan báyìí ni mi ò bá sọ. Ìdí nìyẹn tá a fi ṣe ojú òpó lẹ́pẹ́ ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa, ẹ jẹ́ kí á gbọ́ tẹnu yín, ká ló làákà èyí kẹ́ ẹ jẹ́ àjọ yá ọgbọ́n yín lò. Ẹ káàsán sà.
Hello, ẹ káàsán, akú ètò.
Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àdẹ̀kọ́ bójú lọ́gbọ́n náà.
Ẹ ṣé gan sà.
Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn, òun ni wípé a ní problem kan ní Africa, or most especially Nigeria. A kì í máa ń try láti wà critical nínú analysis wa. Tí wọ́n bá dẹ̀ ní kéèyàn wà critical nínú analysis òun ni wípé you will look at the antecedents of the problem. You will look at the consequences of it. So understanding the problem, then be able to find problem solution to that problem. A ní issue yẹn ní Africa. And also nǹkan kan tó wà tó ń pè ní kéèyàn feel remorse lórí whatever tí ó bá ṣẹlẹ̀. To cut my story short, òun ni wípé nǹkan tó ń mú Ta lọ lọ́hùn, nǹkan tó ń mú fún specifically, gbogbo wa la mọ̀ pé defamation of character ó wà ń bẹ̀, and kò dẹ̀ sí ibi tí wọ́n ti tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ní across the world tí ò kì í ṣe punishable offence. So ńgbà tán ti bọ̀bọ̀ yìí, ńgbà tán tì mọ́lé, so tẹ́ bá wo last time tán lọ sí court lórí ọ̀rọ̀ yìí, èyí tó yẹ kí ọ̀hún sọ pé kí Tani Olohun kó má apply fún bail o, ọ̀hún ní kó má apply fún bail. Àwọn tó yẹ kó apply fún bail, nǹkan tó lọ ń ṣe ní kóòtù ọ̀tọ̀ ni. Ẹ wo the other woman tó mú ìyá Ọ̀ṣun nígbà yẹn, ṣé o gbígbà tó padà lọ sí court lẹ́lẹ́kejì, nínú information tá a gbọ́ ni wípé agbẹjọ́rò ìyá yẹn náà ó bẹ̀rẹ̀ sí ní ṣe kábàkábà. Àwọn agbẹjọ́rò mùsùlùmí ló tún sọ fún wọn yìí pé èyí tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ lè help situation, ẹ forí korí kẹ́ ẹ sọ nǹkan tẹ́ fẹ́ so that àwa náà lè mọ̀ bóyá agree sí, bóyá agree sí. Nígbà tí lọ́ọ̀yà wọn dẹ̀ padà wá, àwọn other side ló ti sọ pé àwọn agree sí. Ẹ wá wọ̀rọ̀ Tani Olohun, last time tán lọ sí court, kábàkábà kábàkábà ni gbogbo wọn ń ṣe, and this does not help the situation. Ọ̀hún sọ pé ọ̀hún grant Tani Olohun ní bail. Tó bá jẹ́ pé bail application yẹn náà bá submit the last time tó lọ sí court ni, possibly kó jẹ́ pé ní yìí bail yẹn náà máa focus lé lórí. Ilé ẹjọ́ kan tó wá fún wọn ní option wípé ṣé ẹ fẹ́ apply for bail ni, àbí ẹ fẹ́ question wípé ṣé ilé ẹjọ́ ní jurisdiction àbí kò. Nǹkan tẹ́ ẹ gbé lọ síwájú adájọ́, òun ni adájọ́ máa dá fún yín. Eléyìí ò kì í ṣe pé bóyá torí wípé Ìlọrin àbí kò ṣe Ìlọrin ọ́n ṣe kinní kan. No, it is not. Ọ̀rọ̀ ti wà ní ọwọ́ ìjọba, ṣe ìjọba ló máa dá ẹjọ́ yẹn. Nǹkan tẹ́yìn bá dẹ̀ béèrè fún, òun ni ìjọba máa sọ pé okay, we can do this. Àwọn tó wá béèrè lọ́wọ́ àwọn other side yìí pé ṣó tẹ́ yín lọ́rùn? Tí ò bá tẹ́ wọn lọ́rùn, àwọn tó sọ pé kò tẹ́ àwọn lọ́rùn, ìdí báyìí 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 ni ò ṣe tẹ́ àwọn lọ́rùn. Bọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Àwọn lọ́ọ̀yà Tani Olohun náà help situation, and àwọn tó dẹ̀ tún post lórí social media Tani Olohun náà, ṣé ká sọ pé kò sí èèyàn lára àwọn agbẹjọ́rò àbádájọ́ tó ń wo kinní yẹn ni? Of course it is there. So one way or the other, gbogbo wa a ní láti look into this thing critically. Eléyìí ò kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn, ìjà wípé defamation of character. Tẹ bá tún gbọ́ nǹkan tí àáfàá dá, ṣé àáfàá Làbíb àbí kinní kan tó sọ lọ́jọ́ wo pé àwọn tó fẹ́ file another case kinní kan kinní kan, kí àfẹ́ àdúgbò ìpani Ọlọ́run náà kó náà sì tẹ pause díẹ̀. Nǹkan tó ń pè ní kéèyàn wà remorse nìyẹn. Ẹni èèyàn tí ó wà nínú custody tó tì mọ́lé, ara ń ta ara ní ẹ̀yin ò mọ̀, ẹ tún gbé nǹkan míì jáde lórí website tí ẹni yẹn ti hu ìwà yẹn. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tí Tani Olohun tó post yẹn, inú igbó kan ló ti ń ṣe kinní yẹn. Kò kí ń ṣe bá àdírẹ́sì kan náà trace yẹn lọ wípé ibi báyìí ni bọ̀bọ́ yẹn ń gbé. Inú igbó ni ló ti ń ṣe kinní yẹn, bó dẹ̀ jẹ́ iwájú ìta ẹ̀ bọ̀, igi la máa ń rí ní background. So platform Tani Olohun ó ti jẹ́ that place, the ibi tí wọ́n ti conduct act yẹn or offence yẹn, òun ni orí page yẹn, because ibẹ̀ náà ti project whatever tí ó ń sọ. The same page yẹn náà lẹ́tọ́ sì fi ń continue, lẹ́tọ́ fi ń ba àwọn míì, lẹ́tọ́ fi ń ba àwọn lórúkọ jẹ́. So tó bá tún fẹ́ sùn sí yìí náà, Tani Olohun ló sì ní page yẹn, òun sì ní legal owner page yẹn. Case máa kún case on top of the case ni. Bá ṣe máa analyse kìíní yẹn, antecedent tí mo sọ lákọ̀ọ́kọ́, ibo náà ti kí ni nǹkan tó sọ, ibo náà ti commit offence yẹn. Ok, kí ni nǹkan tá a fẹ́ wá ṣe? Nǹkan báyìí la fẹ́ ṣe wípé ẹ jẹ́ ká apply fún bail.
Ṣé wọ́n máa bail ẹ̀? Ṣé kóòtù máa gbà? Ṣé kóòtù ní gbà? Ṣé àwọn tó kù máa agree? Ṣọ́ọ̀ ní agree? That is, ilé ẹjọ́ ò sọ pé òun reject bail wọn o. Ọ̀hún tí lè file bail application ni. Wọ́n ṣe analyse nǹkan nìyẹn. Ká máa ti emotion or sentimental, ká máa ti bọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ah, ṣe rí, mo máa sọ kinní kan fún yín pé inú mi dùn pé lórí péjì wa yìí, àwọn intelligent àwọn náà pọ̀ jù. Ọdún kò sí bá a ṣe fẹ́ ṣe náà tá à ní rí àwọn kọ̀ọ̀kan tó máa jẹ́ bí èèyàn burúkú lórí péjì. Ó ṣe pé péjì yẹn oníkálukú ló free láti wá síbẹ̀, but ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, tẹ́ bá ti ráwọn tó jọ́jọ̀gbọ́n, ẹ máa rọ̀rọ̀ làákàyè.
Hello.
Mo ti rẹ́ni tó ní mo sorí pọn dandan lẹ́nu gbà tá a bẹ̀rẹ̀ ètò yìí. Ṣe nǹkan orí pọn dandan ò ní kankan ṣe pẹ̀lú ètò.
Hello.
Hello sà, ẹ káàsán. Hello.
Ẹ káàsán o, kó dédé àsìkò.
Ẹ màmá ṣeun. Ṣé ẹ gbọ́ nǹkan tá à ń bá bọ̀ sà? Ṣé ẹ gbọ́ tá à ń bá bọ̀ lórí ètò?
Àpò pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Ó yẹ bá wa dá sí i.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń bẹ́ ńlẹ̀ lẹ́mọ̀ pé gbogbo nǹkan àfikà ní sùúrù.
Ah, mo dẹ̀ ń gbádùn yín o. Mo dẹ̀ ń gbádùn yín o. Ish, reconnection yẹn. Reason tí mo ṣe sọ fún yín nìyẹn pé nọ́mbà tá a pè fún yín gangan òun ni kẹ́ ẹ lò: +233 578, +233 578 482 980. Ìyẹn ni the best line tẹ́ lè lò, +233 578 482 980. Ṣé rédíò ọ yẹ ṣe ẹ tètè sọ̀rọ̀ kálí bá gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi sà?
Àti ń gbọ́ yín, kẹ́ ẹ tètè sọ̀rọ̀ sà.
Wọ́n Yorùbá ní bẹ́lẹ́sẹ̀ bá ti mú ẹbí ẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Ok.
Àwọn tí wọ́n ṣẹ̀ gẹ́gẹ́, ṣé wọ́n gbà pa àwọn ṣẹ̀? Because ọ̀tọ̀ ní pé mo gbà mo ṣẹ̀, má bínú, ọ̀tọ̀ ní pé nǹkan tí mo ṣe èmi ò mọ̀ pé mo ṣe. Ẹ mọ̀ pé ó yàtọ̀ síra wọn. Because àwọn tí à ń sọ yìí, wọ́n kàn tẹ̀fẹ́ fún Ìlọrin lórúkọ tí kì í ṣe ti Ìlọrin ni. Yóò bá mi yé yín. Mẹ́bí ìyàwó àtọkọ gan bá jà nínú ilé, tí ìyàwó ti mọ̀ pé òun ṣẹ̀ tó ní àbálẹ̀ mi má bínú, bó tún kí ọkàn ọkọ òun le tó, ọkọ òun gan yóò fi ọ̀rọ̀ lẹ̀. Ẹni tó ṣẹ̀ ẹ̀gbẹ́ gẹ́gẹ́ bọ́ta wípé àbúrò tó náà gbọ́dọ̀ bẹ̀bẹ̀, dájúdájú kò sí nǹkan kan nù. Ẹ́ sọ́sọ́ tí wọ́n bá ti mọ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, kí wọ́n fi ẹ̀kan kí ìjọba dákẹ́.
Ń gbádùn yín sà.
Ṣe ọ má bínú, kí ni nǹkan tó wà ń bẹ̀ ẹ́? Ọlọ́run tọ ọgbọ̀n aṣọ náà, Ọlọ́run ní dẹ̀wà lámọ́, Ọlọ́run kọ àmọ́ Ọlọ́run bá wa yanjú ẹ̀. Sínú bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé náà wọ́n fẹ́ kó di ìjẹ̀sìn, eléyìí kò lè di ìjẹ̀sìn, kò sí ọ̀rọ̀ pọ́n ọ̀rọ̀ jẹ̀sìn kan bẹ́ẹ̀. So ẹbí àtúntìta ni Ọlọ́run ẹwà àwọn program tí ń gbé síta, ṣé program tí ń tún nǹkan ṣe àbí program tí ń ba nǹkan jẹ́?
Ok, ẹ ṣe gan. Apá abúlé ti pè wáyé.
Ọlọ́run ṣamọ̀nà kó wa wa àtàbíjẹ́ mo ti ń pè yín.
Látàbíjan, ẹ ṣe gan ni sà, ẹ ṣeun, ojú òní tí ì sà, ẹ ṣeun. Hello.
Ẹ kú ètò sá o.
Ó ga, ohun sẹ́lẹ́ńsẹ́ lélẹ́yìí, ohun sẹ́lẹ́ńsẹ́.
Ẹ kú gbádùn sá.
Ṣé ẹ wà lórí ètò látẹ̀kan?
Mi wà lórí ètò bọ̀, mo wá point kan wípé ẹ sọ̀rọ̀ nípa case Ta lọ́lọ́ bí lọ́ọ̀yà yẹn ṣe àǹkó.
Bẹ́ẹ̀ni.
Even bí mi bá wèrè yẹn ló máa ní orí ọ̀rọ̀ ló ń bá. Báwo ni Yorùbá ṣe máa ń pè?
Bẹ́ẹ̀ni.
So mo ṣì understand nǹkan tẹ̀ ṣe ń sọ dáadáa.
Ok.
Ṣe rí country wa, Nigeria is our country. We all want, when Yoruba people want to say àwọn Yorùbá lẹ́yà kan, wọ́n sọ pé àwọn fẹ́ òmìnira. Àwọn ẹ̀yà kan lára kan wọ́n sọ pé àwọn fẹ́ one Nigeria. Àwọn ẹ̀yà kan láyà kan lára àwọn religions wa, wọ́n sọ pé we are still better in that religion. Àwọn ẹ̀yà kan lára àwọn tí ò ṣe religion, wọ́n sọ pé no, ẹ̀sìn tá a ti dáyé bá òun làwọn ò máa ṣe lọ. Ṣe rí ìdí àṣàmọ̀ tí mo sọ yìí ni wípé ẹni tó pè láti sìn wọ́n ní wípé ẹ̀gbẹ́ ẹ̀ sọ wípé ó lóun ò lè bẹ̀bẹ̀. Ṣé wa wọ́n ní o, mo kó tí wọn mi ò bú wọn, wọ́n ní ẹni yẹn sọ wípé ó ní òun ò lè bẹ̀bẹ̀. Ok, wọ́n ní gbà gbogbo àwọn ìyá lókè, wọ́n ní kò lè bẹ̀bẹ̀, kò lè bẹ̀bẹ̀. Ẹni tó tẹ̀jẹ̀ lọ́mọ lórí, Ó bọ́ síta, ó apologize, ó ní kàn jọ. Gẹ́gẹ́ bí àáfàá Akéwùgbàgòdì náà ṣe sọ, wọ́n ní àáfàá nìyá àtàlọ́lọ́. Àwọn tó tún wá jẹ́ ẹ̀gbọ́n ìyá yẹn náà tún bọ́ síta, he still do the same thing. Ṣé Ìlọrin jẹ́, ṣé Ìlọrin, even though there is nobody that can fight for God. Àbú president ìlú wa, talk less of wípé èèyàn lásán, èèyàn rárá ni wá, erùpẹ̀ ni wá. Kùrìánì náà sọ ó lérùpẹ̀ ni wá, á padà di erùpẹ̀. Ṣéjọ́ tá a bá wá kú, ó wá dá ká máa múra wa sínú? Ṣé gbà tí gáyé bá tó wá tó tí kan bá wá ṣe tó bá wá tó di violence, wọn máa sọ pé àwọn ò fẹ́ jáde lọ. Tẹ́ ẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí, at least ẹ̀m náà tó níṣẹ̀ṣe, wọ́n sì tún mú òkò, wọ́n sì tún lẹ̀ mọ́ àwọn kan, wọ́n sì tún bà mọ́tò ẹnìkan jẹ́. Ó yẹ kí á preach ìfẹ́, kí gbogbo wa jọ preach ìfẹ́ fúnra wa ni. Ìyà ń jẹ wá country yẹn, kò sẹ́ni nǹkan tó sọ̀rọ̀ náà. Most of people are tired for that country, but there's nothing they can do. Àti nǹkan tá a tún fèsì, wọ́n kàn tún tẹ̀ kan lé wa lọ́wọ́ máa rún. Àwọn tó kówó jẹ kówó jẹ lókè náà. Wọ́n gbé gàrí fún wọn pé ká máa yán, àwa náà wá yán ọ̀rọ̀ ta lọ́lọ́, aṣọ di gàrí àyàn. Bẹ́ẹ̀ sì ni ẹnìkan ẹlòmíì ò tí mọ̀ tí ó jẹun lálẹ́ yìí. Ẹlòmíì ò tí mọ̀ nǹkan tó máa jẹ lọ́sàn-án. And we are still fighting for what is not supposed to fight for. Bẹ́ẹ̀ is it that we should preach love among ourselves? Ká kóra wa mọ́ra, ká ṣera wa lọ́kọ̀ọ́, ká gbọ́ra lóko ìyá. Or else, ta lọ́lọ́ la sì rí o, another person àtúntì ti dìde o. Wọ́n á sì tún gbẹ́ lómi dìde tó jẹ́ pátúpá commission tí gbogbo wa máa pariwo káàkiri. Láìjọ́ ta ti ń pariwo ìjọ òun president, kí tí president alóhùn sí ìlú, president orí kankan ṣe sí náà. Ṣé gómìnà sí ìlú yẹn ni? Kí ni gómìnà ṣe? Gómìnà orí kankan ṣe sí náà. Akọ̀jókòó kalẹ̀ yàrá yìí, akọ̀ pariwo títa lọ́lọ́, títa lọ́lọ́, ta lọ́lọ́ ńlá àwọn èèyàn lójú. Bọ̀tọ́ bá jẹ́ pé nǹkan tó wọ̀n ní Ìlọrin ní kíkan pa àkọ́kọ́ wà òkú tó máa ṣẹlẹ̀ lẹ́yìn náà. Kápá wá rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn.
Ẹ ṣe gan.
Ọ̀rọ̀ yìí ti sọ alágbọ́n kọ́kọ́ olóye olóye gbọ́n. Tẹ bá nítorí pé ẹ̀yin àáfà pé ó ṣẹ̀yìn ẹni kó bẹ́yìn kó bẹ́yìn. Ẹ̀mí mélòó lẹ́yìn ti ṣe ọ̀nà lójúmọ́? Bíbélì kan nígbà tí wọ́n tó ń ṣe tí Jésù tán bí Jésù léèrè pé ẹ̀mí mélòó la lè ṣẹra wa? Ó ní a máa ṣẹra wa ní ó ní four times ní kan sọ́kùnrin ó jẹ́ bí 400 and plus times la máa fi ṣẹra wa. Àìṣọ́lọ̀ náà. Ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀rẹ̀, èèyàn mélòó ló fẹ́ bẹ̀? Ó lóun ò lè bẹ̀yàn. Àwọn náà yẹn tó bá lè bẹ̀yàn ẹ sílẹ̀ náà. Bí ẹ̀rí òṣùpá sọ, ó ní ẹni tó ń bá ẹni tó ṣe kó ṣe sorry. Ó lóun ò lè ṣe sorry because nǹkan tó ṣe kì í ṣe rẹ̀. Àbú president. Wọ́n bú Donald Trump, wọ́n ya ìrí ẹ̀dánwò. Wọ́n bú Donald Trump, wọ́n bá àwọn most of the president, they don't do anything. Common àfà ó yẹ kí wọ́n ṣó ìfẹ́ láàrin gbogbo èèyàn, kí wọ́n preach ìfẹ́ fún gbogbo wa pé ìfẹ́ lẹ yẹ ká kó jọba lórílẹ̀‐èdè wa. Àwọn tó ṣe nǹkan tó yẹ kó apologize fún ẹ kó sọ̀rọ̀ nípa ìdí báwọn náà la ní pé wọ́n ra ayé, wọn kọ́lé tí wọ́n rí kankan ṣe sí wọn, ṣe bọ́ ọmọ ìyá wọn ni.
Ẹ ṣeun.
Ṣé wọn ò lẹ́sẹ̀ kankan tó ṣẹ̀ ni?
Ẹ ṣeun, Mr. Kiyemi Peters láti Dublin.
Bàbá wí àwọn ẹ̀ má gbà sí ìwé náà á kù síbẹ̀, tó bá wù wọ́n kán gbọ́, tó bá wù wọ́n kán má gbọ́. That's it, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni, Mr. Akinyemi Peter láti Dublin, Ireland. Ẹ ṣe gan ni. Ṣé rí nǹkan tí èmi máa ń sọ fún yín, òun nìyẹn o, wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó so ọlọ́gbọ́n kó sòmùgọ̀ kọ́ ni. Wọ́n ní bí àwọn kan bá ṣe ń gbé lókè, àwọn kan máa gbé nsàlẹ̀. Àfa Làbíbù sọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo ẹ̀lú ẹ̀ka sàn. Yes sir, àwa nìyẹn ní ṣókí sir.
Ẹ bàbá sẹ́rí, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ojú mi náà fi ń wò sẹ́gbọ́n mi.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí àwọn mùsùlùmí wọn èsì jàgídíjàgan. Tó bá pé ní jàgídíjàgan làwọn mùsùlùmí ni, ó yẹ ká sọ díjà ni kọ́lọ́pọ̀ mọ́ akọ́ everybody. Sẹ́rí tí Talọ́lọ́mọ nígbà tí Talọ́lọ́mọ bú bàbá èèyàn tí ń bú ẹni tó jẹ́ pé ẹlòmíì Talọ́lọ́mọ tó àbíká ẹlòmíì tí yàkàyàkà àwọn anybody sọ̀rọ̀ náà. Sẹ́gbọ́n mi, and then táwọn kan táwọn èèyàn ò mọ̀ ni pé judgement north yàtọ̀ sí tilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá dìde mọ̀ èèyàn ní tábà gbéyàn lọ sí area north, which is ti Kwara belong sí, criminal case ni. Kò ń sọ̀rọ̀ pé bóyá civil matter ni, is a criminal case. Ìtàwọn èèyàn mọ̀ nìyẹn. Òfin méjìlá ló lẹ̀ ní Nàìjíríà wa. Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ lọ́sùn tó ṣẹ̀ lóńdó, wọ́n lè ní kó máa lọlé. Tó bá ṣẹ̀ ní north, tó ṣẹ̀ ní Kwara, wọ́n sá mẹ́wọ̀n ni. So àwọn èèyàn kan sọ pé bóyá kìíní ìjẹsìn kankan ò lè ṣẹlẹ̀. Ẹni tí Talọ́lọ́mù tí bá wà náà, ọmọ tí Talọ́lọ́mù wà náà máa sùn rẹ̀. Ẹ má máa sọ pé ké gbogbo àṣẹ náà àṣẹ náà. So òun rántí pé wọ́n sọ náà ni wáyé ti ṣẹbẹ́ gbọ́n rẹ̀, ṣẹbẹ́ gbọ́n rẹ̀ àfáà ni ẹ̀mí ló mẹ́sàn ẹ̀gbọ́n rẹ̀ nínú gbogbo àtó dìde. Ẹ jẹ́ sọ̀rọ̀ ju fi sọ̀rọ̀ wà náà. Òfin ni ẹ jẹ́ ẹ mọ̀ ẹni tó bá sẹ̀yàn Téèyàn bá fẹ́ sọ pé kínní, wọ́n ní kéèyàn fọwọ́ òfin tọ̀, ẹ jẹ́ àjọ fọwọ́ òfin tọ̀ náà. Tó bá pé ókè àwọn tó dìfẹ́ mu wọ́n yóò àdá sí ni, wọ́n ṣe kínní ni, wọ́n ní ẹlẹ́sìn jàgídí àgàn ìyẹn fẹ́ lo ìlànà òfin. Ẹ tó sọ̀rọ̀ pé kínní kankan kan tí ẹsẹ̀ rẹ̀ tí ó bá bó ṣe wà, tó bá tó tẹ̀mù tí wọ́n á release ẹ̀, wọ́n á release ẹ̀. Kò sí anybody tó hold ẹ̀, òfin ló hold ẹ̀. Ẹ jẹ́ kó fi ó sọ̀rọ̀ náà. Wọ́n àti dédé sọ pé kínní, wọ́n á tọ̀ nǹkan ní normal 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 things, wọ́n á release ẹ̀ tó fi máa release ẹ̀.
Ẹ ṣe gan sir.
So ẹ bá ẹ káwọn èèyàn má jẹ́ káwá bias lórí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ rọ ẹsẹ̀ ó lè já ẹsẹ̀ ó lè ṣẹlẹ̀. Ẹ tó bá dìfẹ́ mẹ̀yàn dáadáa kó jí ẹsẹ̀ tó ṣẹ̀.
Yes sir. Yes sir.
Ẹ ṣe ẹ bàbá, ẹ kú ètò.
Ẹ ṣe gan ni sir. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé tí ọ̀rọ̀ bá rí bó ṣe rí, àfi kí á padà sórí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá kọjú sẹ́nìkan bí ìlú gángan ṣe lọ́dún ẹlòmíì báyìí, ọ̀tọ̀ lójú tó máa kọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello sir, ẹ káàsán o.
Ó jàre, apá abúlé wà yìí.
Àwa ń pè yín láti South Africa ni o.
Ẹ̀yin tí Saudi.
Sunday ló ń sọ̀rọ̀ láti South Africa o. Bẹ́ẹ̀ ni sà, à ń gbádùn ètò yín o.
Ọyẹ, ẹ dá sí, ẹ dá sí.
À ń gbádùn ètò yín o.
Ẹ ṣeun.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ gẹ́gẹ́ bí ọpọlọmọ kékeré tèmi ní pé ṣe rí tí èèyàn bá ń ṣe nǹkan, téèyàn bá rí i pé nǹkan tóun ṣe kò dáa, ẹni yẹn máa feel guilty pé nǹkan tóun ṣe ò dáa. But ìgbà táwọn ọmọ mi ta lọ lọ́hùn, àwọn òbí ẹ̀ tó jáde tó ń sọ pé kán jọ ń bẹ kán ṣíjú àánú wo ọmọ wọn, tọmọ wọn dẹ̀ ń sọ pé kéèyàn kankan má bẹ̀bẹ̀ fóun. So nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀, ẹlòmíì ní belief ń pé kóun kú sórí ètò ọ̀rọ̀ nǹkan tó dáa ni. So nǹkan tí èmi kàn wò ń bẹ̀ ni pé kọ́lọ́hún kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa ní agbára ló ń lò fún. So ọkọ̀ ń fọwọ́ agbára fi gbá lójú ni bẹ́ẹ̀ mi ṣe rí ní side ọ̀tọ̀ ti tèmi bíbá yìí nìyẹn.
Lọ́dọ̀ tí yín nìyẹn. Ẹ ṣe gan ni, ẹ ṣe gan ni, ẹ ṣeun, ẹ ṣeun Mr Sunday láti South Africa.
Bẹ́ẹ̀ ni sà. Ok sir.
Ṣe é rí i pé tí wọ́n bá ní kó oníkálukú sọ̀rọ̀, mo ṣúọ̀ pé tó wà nínú oníkálukú kò papọ̀. Oníkálukú ó máa sọ tiẹ̀ based on nǹkan tí ó rí. Oníkálukú ó máa sọ tiẹ̀ based on nǹkan tí ó tí ìhà fi kọ sí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ta lọ́lọ́hún ó ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú jẹ́. Tá a bá dẹ̀ sọ pé àwọn wo lọ̀rọ̀ ta lọ́lọ́hún bà nínú jẹ́, òun náà làwọn èèyàn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, àwọn tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ fún wọn, ìṣẹ̀ṣe làwọn gbàgbọ́ nínú ẹ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tó gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, àfikọ́ náà wọ́n bá fọwọ́ tọ́ ọkàn oníkálukú bí ó bá ṣe tọ́ lórí ẹ̀sìn tí oníkálukú bá gbàgbọ́. Èèyàn tó jẹ́ oníṣẹ̀ṣe tán bá ní kó wá máa tẹ̀lé Jésù, ó máa nira díẹ̀ fún un. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni yóò ṣe ṣòro fún àwọn tí wọ́n sọ pé Jésù náà gbàgbọ́ ń tàwọn o. Ṣé ẹ̀gbẹ́ tó gba Jésù gbọ́ tán wá ní kó wá máa ṣẹ̀ṣẹ̀ ṣe? Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣe mà, ṣé ẹ wà lórí ètò pẹ̀lú wa mà?
Ẹlú, ẹ káàárọ̀. Mo wà lórí ètò pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ṣèlú Nàìjíríà náà dẹ̀ tó lè gbèsè?
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ni.
Because kò yé wa mọ́.
Nàìjíríà ni mà.
Kò yé wa mọ́. Kò yé wa mọ́. Wọ́n ti jẹ́ kí ẹ̀sìn yìí, wọ́n ti jẹ́ kó sú wa ní ṣíṣe. Wọ́n ti fi ẹ̀sìn yìí sú wa pátápátá. Ṣẹ́rí ẹni ó lè gbé orúkọ mi ìjáde fún mi. Mo ń láti change orúkọ mi torójú ń tìyàn pẹ̀lú ìlú téèyàn ti wáyé. Ìtìjú pátápátá ni. Ó jẹ́ ohun tó ń ba èèyàn ní ọkàn jẹ́. Ṣé bámọ yìí ṣe bámọ ẹ̀sìn wọn tẹ́lẹ̀ ni? Kí ló dé tí wọn ò lè fọwọ́ wọ́nú? Wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ní Nàìjíríà ni. Ebi ń pa àwọn èèyàn, ebi ń pa lọ́tún, ebi ń pa lọ́sì. Boko Haram ń ṣe tiwọn. Definitely gan, ìlú Ìlọrin gan wọ́n ti kó àwọn Boko Haram jọ. Bàbá ní ká wò dáadáa. Àwọn pípọ̀ yìí ti kó àwọn Boko Haram jọ. Gbogbo àwọn ọmọ tá ń bí yẹn, wọ́n fẹ́ fi wọ́n ṣe Boko Haram lọ́jọ́ iwájú ni. Ẹ máa wòran. Ṣé ti yẹ nǹkan ọ̀dẹ̀ gbọ́dọ̀ ṣọmọ tán mú? Tí nǹkan bá ṣe, wàhálà ló máa dá sílẹ̀. Kọ́ má gbàgbé wípé lára wọn wà lẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ẹ̀sìn lẹ́kọ̀ọ́. Kọ́ má gbàgbé pé lára wọn wà nìbàdàn tí wọ́n ń ṣe ẹ̀sìn nìbàdàn. Kọ́ má gbàgbé pé lára wọn wà ní gbogbo ìlú ilẹ̀ Yorùbá káàkiri. Tó bá pa ọmọ yẹn, àwọn tó máa kú sí máa pọ̀. Mi ní tàn yín. Ṣé lè dá ẹ̀sìn yẹn ṣe nílùú Ìlọrin ni? Wọn ò lè dá ṣe nàá. Wọn ò lè dá ẹ̀sìn yẹn ṣe nílùú Ìlọrin. Ẹ dẹ̀ má jẹ́ kí n tàn yín. Ẹ jẹ́ ẹ kọ́ sílẹ̀ lẹ́nu yìí, tí wọ́n bá fi lè dá wàhálà sílẹ̀ ní ìlú Nàìjíríà yẹn, Mi ò ní tàn yín, àwọn àfáàlú Nàìjíríà ò lè fara rẹ̀ gbádùn ayé wọn nílẹ̀ Yorùbá. Wọn ò lè fi ara rẹ̀ gbádùn ayé wọn nílẹ̀ Yorùbá torí kò sẹ́ni tó máa recognize wọn mọ́. Kí ló dé tó wá jẹ́ wípé wá fi ẹ̀sìn? Ẹ jẹ́ ká jẹ́ kọ́lọ́run gbèjà rẹ̀. Ẹ ló ń bú àwọn ànábì yín, ẹ ló ń bú kinní kan yín, ẹ ló ń ṣe bá ṣe ṣe nígbà àwọn yìí, àwọn Kìrìsìtẹ́nì náà nìyẹn tí wọ́n lọ ń da òkúta bo ṣọ́ọ̀ṣì.
Ẹ ṣé gan, yà wá.
Ẹjọ́ wo la fẹ́ bọ́nu gbogbo wàhálà gbogbo ilé?
Ẹ ṣé gan ni mọ́mì wa.
Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ ní rédíò.
Ẹ ṣé mà.
Pàǹtàṣì Ìbàdàn náà jáde kó náà sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ pariwo síta.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ọlọ́run á fi wá.
Ẹ ṣeun. Ṣé mo sọ fún yín pé bá a ṣe ń sọ lọ náà, ìlú gángan náà ni o, tó jẹ́ pé tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n mo fẹ́ fi kinní kan dá yín lójú lórí nǹkan tí mò ń sọ lọ. Mo ní ipò títa lọ́lọ́run wà kò dùn máwọn oníṣẹ̀ṣe inú rárá, inú wọn ò sì dùn, bẹ́ẹ̀ ni ara wọn ò dá, bẹ́ẹ̀ lọ́kàn wọn sì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ gangan mo tún fẹ́ sọ fún ipa torí inú àwọn mùsùlùmí gan tán gan sọ pé inú àwọn ti rọ̀ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Báwọn kan sì sọ pé inú àwọn ti rọ̀, bẹ́ẹ̀ làwọn kan sọ pé torí pé kò ṣe sọ́ọ̀rì, wọ́n ní àwọn òjò máa fa lọ ni. Ẹ̀lú ẹ̀ káàsán sà.
Hello, ẹ káàsán.
Ẹ ṣeun sà.
Yes, sir.
Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
A fẹ́ dá sí program yẹn náà ni.
Ẹ ṣe gan sà, ẹ bá wa dá sí sà.
Lórí ọ̀rọ̀ tèmi view sórí ẹ̀. Ṣe rí normally náà ẹ mo òun náà mo a fẹ́ dá sí náà. Ṣe rí tí mo rí lórí ọ̀rọ̀ yẹn ni pé mo wo program, mo wo live video ọ̀rọ̀ tán bá ọ̀rọ̀ Tani Ọlọ́run yẹn dé lénìí, ó ti yé yín. Ṣe rí ìtẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé, ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín dáadáa.
Ṣe rí program tẹ̀ ń ṣe yìí, á mú insult wá lápá kan, lápá kejì. Àwọn kan máa àgàgà àwa kan tá a tiẹ̀ tí wàá jó lórúkọ orúkọ pẹ́mọ́bì kan àbí ọ̀kan báyẹn. Á fẹ́ dà pé so ọpọlọ nìkan tọ́lọ̀ ń fún yín lò, Ọlọ́run á sì máa padà fún yín.
Àmín.
Ṣe rí tí mo rí nípa program yẹn ni pé oríṣiríṣi ẹlòmíà gbé pé ah, Yorùbá àti Ìlọrin ni, Ìlọrin Fúlàní ni, kinní kan tá a ti máa mú pé ẹ Ìlọrin o, ó ti kúrò nílẹ̀ Yorùbá. Kì í ṣọ̀rọ̀ Ìlọrin kúrò lẹ́yìn Yorùbá àbí kò ṣe Yorùbá. Ẹni tá a bá fẹ́ ṣàbòsí amọ̀bi tí ó wà àbí. Ṣùgbọ́n ní tèmi kọ́ rí bẹ́ẹ̀ nínú kóòtù yẹn lénìí ni pé iwájú ti sọ̀rọ̀, everybody ti sọ̀rọ̀, ó ti yín. The best ni pé tá a bá rá àwọn tó lè dìde bí àwọn àgbàlagbà àbí ọ̀kan lábẹ́nú pé kí ló ń ṣẹlẹ̀ gangan láti lè ṣẹ́rẹ́ ni yìí tó bá ṣe rí ìgbà tí mo wo fídíò bàbá Lágbàjì tán sọ̀rọ̀ ní last time pé ọmọ àwọn ni àwọn lè lọ máa wò ó, àwọn lè máa wò ó láti bẹ̀ ó pé ṣèbọ́ ọmọ àwọn ni, so kò ní mí nì ọmọ yín ni, kí ló tẹ̀ ẹ̀ tì mọ́lé tí àwọn máa ń dé ilé tó ó máa ń lọ ilé ẹjọ́ kó dọ̀rẹ́ mọ́ ni, ó ti yé yín. So kò possible kẹlẹ́ ti ọmọ yín mọ́lé. Irú fídíò tán ṣe yẹn, kò yẹ káwọn gan ṣe fídíò. Ẹnìkan sọ̀rọ̀ pé Tani Ọlọ́run ń ṣe kinní ọ̀kan báyẹn, normal stuff. Gbogbo program tó ń ṣe láti lè máa jẹ́ kí ẹni yìí exist kán má bàa gbàgbé ẹ̀ síbẹ̀ ni, ó ti yé. And níta gbọ́ náà ni pé defamation of character, ó ti yé yín. 20 lawyer lórí defamation of character, ṣọ́gba state ni 20 lawyer. Lawyer yẹn sọ lẹ́nu pé àwọn five lawyers làwọn wá, àwọn sì try láti gbé applications lẹ̀ pé 3 days, wọ́n ní kán tún fún ní 7 days. Ṣé mo gbọ́n láti lè máa adjourn case yẹn síwájú? 20 lawyers lórí case mélòó? Ẹni tán torí ẹ̀ mú tábàwò bẹ̀rẹ̀ pẹ̀lú òun àti ìyá ọlọ́ṣun gan tá a bẹ̀rẹ̀ sí wò ó, ìyá ọlọ́ṣun yẹn náà ti filẹ̀ tán, ti ra mọ́tò fún tán, ti ní wọ́n fẹ́ fún ní kinní on top the same thing, ó ti yé yín. All these kind of things, tó bá tiẹ̀ máa ṣerú nǹkan báyẹn fún ìyá Ọ̀ṣun, ó yẹ kán jẹ́ ó pẹ́. Ó ti wà obvious pé a ti rí ibi tọ́rọ̀ wà, a ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. So ìyá Ọ̀ṣun tẹ torí ẹ̀ mú pé òun náà defy ìyá Ọ̀ṣun yìí ló sì jẹ́ kí Tani Ọlọ́run sọ̀rọ̀ tó fi ta mú bàbá Lágbàjì, because tí ìyá Ọ̀ṣun ò bá sọ̀rọ̀ nípa pé ẹ òun lòun ṣoògùn fún kinní kan tí ìyá bàbá Lágbàjì fi bímọ, Tani Ọlọ́run ní ta sí pé ẹ ìbẹ́yìn náà lọlé onífá àbí ọ̀kan báyìí tó fi ń bú wọn àbí ọ̀kan báyìí ṣe rí kó a ṣẹ̀ṣẹ̀ máa a lè ṣe rí a lè máa discriminate pé ilẹ̀ ibì kan ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ ibì kan.
Ok. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ṣe rí nǹkan kan ni pé tí ilé bá ń tòrò, ọmọ àlebẹ̀ ò tí ì dìde ni.
Ẹ ṣeun sà.
Mi ì mọ̀ bí ẹ bá tílé bá sì ń tòrò, ọmọ àlè tífẹ̀ bá wà nínú ṣe rí tífẹ̀ bá wà, Èèyàn lè jẹ nínú abọ́ kan, èèyàn 10 lè jẹun tí wọ́n á sì satisfy tífẹ̀ẹ́ bá wà. Ṣùgbọ́n kíní yẹn ti ń lọ bákan, kò lọ bákan. Ìyẹn tí country yìí gan ń rò tó ń kọjú country kọjá pé kán máa sọ pé tààrà ọlọ́ àbí ọ̀kan báyẹn. So èmi tẹ́mi kàn máa wò ní pé tẹnu bá ti ń kùnyàn àbí ọ̀kan báyẹn, wọ́n ní láti a ní ìdá àwọn kọ̀ọ̀kan tó lágbára díẹ̀ láti lè intervene lórí ọ̀rọ̀ yẹn pé kíní ẹ jẹ́ kó jẹun kó lọ́dọ̀.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni, ẹ ṣe, mo dúpẹ́ sà.
So kò sẹ́ni tó lè sọ pé pàtẹ́ẹ̀nì nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́nú lélẹ̀, ṣùgbọ́n oppression gbogbo nǹkan báyẹn wà bẹ́ẹ̀.
Ok, ẹ ṣeun, ẹ ṣe, mo dúpẹ́.
So everybody á kọ̀ máa sòpínú ẹ̀ níbi tó ta mọ́ èyí ẹni kìíní. So ṣẹ́rí, èmi kàn mọ̀ pé Ọlọ́run fún yín lọ́gbọ́n àtòyé láti máa tukọ̀ yẹn.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà, yes sà. Ẹ̀gbọ́n ìsọ̀rọ̀, mo mú point inú ọ̀rọ̀ wọn. Ẹnìkan send message kan fún mi lórí WhatsApp number mi lẹ́ẹ̀kan. Wọ́n ní Mr. Quadri Hamzat, wọ́n ní ṣe bí Muslim lẹ́yìn, wọ́n ní ṣó tó wáyé kẹ́ ẹ máa support àwọn oníṣẹ̀ṣe. Ṣé ẹ mọ̀ pé tí a bá ní ká wo iṣẹ́ tá a gbé dání gẹ́gẹ́ bí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àbí iṣẹ́ oníròyìn, oríṣiríṣi èèyàn òun lẹ́yìn tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin tẹ̀ dẹ̀ ń gbọ́ wa lélẹ̀, ìrònú yín ó sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, mo rò pé èèyàn ò lè wà lórí ètò wa yìí kó wá máa sọ pé bóyá Quadri Hamzat ń support oníṣẹ̀ṣe. Mo sọ fún yín níbẹ̀rẹ̀, Muslim lèmi, mi ò kì í ṣàfà. Ìyàtọ̀ wà láàrin àwọn àfa, irú àwọn àfa yẹn náà ń kọ́ àwọn ọmọ ń kéwú. Àfa tí ò kọ́ ọmọ ń kéwú, onítọ̀hún máa ṣe wáàsí. Muslim lèmi, ṣùgbọ́n pé mo jẹ́ Muslim yẹn, ọ̀rọ̀ yẹn ò yàtọ̀ sí ọ̀rọ̀ wípé bí ta lọ́lọ́run ṣe wà yẹn, ó sì lè ní Muslim lawyer tó máa defend ẹ̀. Ìyẹn ò mean pé Muslim lawyer yẹn ó ń ṣàbòsí ẹnìkan. Quadri Hamzat ń ṣe àbòsí ẹnìkankan. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká jọ sọ. Kí lẹ rí sí i? Mi ò lè sọ pé mo jẹ́ Muslim. Ìgbà tí mi ò ṣe wáàsí, mi ò kì í ṣe wáàsí lórí program tèmi. Oníròyìn lèmi, sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi. Eléyìí tó bá ń lọ ń bẹ̀, òun lájọ máa sọ láàrin ara. Alẹ́ nìkan ni mo ṣorí pọn dandan, bóyá torí pé mo ṣe gérun lánàá, onítọ̀ ni mo ṣorí pọn dandan. A kì í fẹ́rù ẹ̀kú. Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé bí ọ̀rọ̀ bá ṣe rí, èrò ọkàn tẹ̀yìn ara ilé làwa fẹ́ gbọ́. Èrò ọkàn tiwa kò fi gbogbo ara wúlò, torí pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, alọ́pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n lọ́gbọ́n lórí ju àwa lọ. Èèyàn tó dẹ̀ lọ́gbọ́n lórí ju àwa lọ, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a fẹ́ sọ pẹ̀lú onítọ̀hún? Ẹni tó jẹ́ pé tá a bá ní ká wo òye tó wà lórí ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ó fẹ́ẹ̀ tó ìlọ́po 10 tiwa gan. Tá a bá dẹ̀ ní bó ṣe wá rí yẹn. Hello sir, àbí màá ní? Hello,
Aláàjì, ẹ kú ètò.
ẹ mà káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ mà ṣe wọn apá abúlé wáyé
Títí lèmi wà.
láti ìtàló.
Bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ní ṣókí.
Nǹkan tí mo kàn fẹ́ dá sí ni pé Aláàjì, mo fẹ́ kí anybody tẹ́ bá ti rí pé ó ti ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wọ̀. Because woman kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó sọ pé tán bá pa wọn yẹn, gbogbo àwọn ọmọ Ìlọrin, wọ́n wà nìbàdàn, wọ́n wà lẹ́kọ̀ọ́. Tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹni tó bá ti ń sọ̀rọ̀ tó bá ti mú ọ̀rọ̀ ogun lọ́wọ́, airport ìdànù. Ẹ má yẹ kán ba program tí ń jẹ́. Ẹ gbọ́.
Ok.
Because à ń gbádùn, ẹ má yẹ kán máa fi yín ṣe pé bí akáwọn yẹn máa rò pé bí ọ̀rọ̀ tẹ̀ ń sọ sí yẹn pé àwọn kan sọ pé Muslim ní yín, ẹ mọ̀ tó bá ti ń gbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn wá, wọ́n máa rò pé ń bá kí àwọn ará bí yẹn. Mùsùlùmí ni mí, ọmọ Ìlọrin dẹ̀ ni mí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀rọ̀ gidi lẹ sọ.
You understand? But ọ̀rọ̀ yìí ti wà lọ́wọ́ ìjọba.
Ó ti wà lọ́wọ́ ìjọba, but ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sà.
Now.
Inú mi dùn fún àkíyèsí tẹ́ pè wá sí bọ́. Ṣe rí tí èèyàn kan bá sọ pé tí wọ́n bá ṣe nǹkan kan fẹ́ nìkan, nǹkan báyìí ní ó ṣẹlẹ̀, ẹni yẹn kàn sọ tiẹ̀ ni. Ẹ mọ̀ pé millions millions ni wá ní Nàìjíríà, èrò pọ̀ rẹpẹtẹ. Téèyàn kan bá wá sọ̀rọ̀, number one, ẹni tó sọ̀rọ̀ àmọ́ ibi tó ń gbé, òun kàn sọ nǹkan yẹn sínú àpò ara tiẹ̀ ni. Ìyẹn ò ní nǹkan kan ṣe. Ẹ wo bá a ṣe ń sọ̀rọ̀ lórí ètò yìí, ọ̀rọ̀ tí Quadri Hamzat bá sọ, òun ni wọ́n lè sọ pé àwọn gbọ́rọ̀ kan lèèyàn lè kà kún. Tí n bá sọ ń sìn pé à tí n bá sọ, tèmi bá sọ fúnra mi sì pé yá àfà, wàhálà ti bẹ̀rẹ̀ o, àbẹ́yẹ oníṣẹ̀ṣe wàhálà bẹ̀rẹ̀ o, wọ́n máa hold ọ̀rọ̀ mi yẹn pé Quadri Hamzat sọ pé. Ṣùgbọ́n èèyàn lè jẹ́ ọlọ́sùn kó bú Ìlọrin. Ẹ máa gbọ́ mi o, ẹ máa gbọ́ òtún fẹ́ sọ yìí o, ẹ máa gbọ́ o. Èèyàn lè jẹ́ ọlọ́sùn kó bú Ìlọrin. Ṣé bọ́mọ̀ Ìlọrin lẹ́yìn?
No.
Bẹ́yìn náà tún ṣe wọlé sórí ètò, ẹ lè bú ọlọ́sùn padà.
Ah, no, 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 no.
Ṣe ẹ̀jẹ̀ tí mo sọ mí ní ibi tí mo lọ ń bẹ̀ ni pé freedom of speech ó wà.
Ah, mo yé mi.
Ẹ̀yin lẹ́lẹ́nu, ẹ lè fi sọ nǹkan tó bá wù yín. Ṣùgbọ́n tẹ́ bá wá sọ̀rọ̀ sí ìyẹn tó ń tàn bá wá sọ pé tẹ́ sọ sóhun, ẹ ti parọ́ mọ́ òun, ó dàbí kẹ́ sọ pé Quadri Hamzat jí mọ́tò kan gbé.
Nǹkan tó dá ọ̀la ilẹ̀ ogun wọ́n sọ pé tí nǹkan gbé ẹ̀lẹ̀
Bẹ́ẹ̀ ṣe ni mo jí mọ́tò gbé yẹn, ṣe rí bẹ́ẹ̀ ṣe ni mo jí mọ́tò gbé yẹn, èmi ò ní sọ fún yín pé mi ò jí gbé o. Èmi kàn máa pè yín ni pé ẹ wá sọ bí tí mo ti gbé.
Nǹkan tó ń bá ọkàn tó ń bá ọmọ yẹn fà á gan nìyẹn. Kò táwọn yóò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń bá fà á nìyẹn, ó ní tí lọ́bì bu ń bá wèrè sùn, ibo ló ti di tó ti bá sùn. Ó ní òkúta gidi, ó ló sàn lé ọ̀dà àṣà tó wà ní ẹ̀wà gbà wá bá a mú wa. Nǹkan tó ń bá fà á nìyẹn. Ẹ wá ní mọ́mí ẹ bẹ̀bẹ̀. Ṣé mọ́mí àwọn àfáàlì máa lọ sọ pé káwọn ìjọba wù ìjọba kìíní? Ó ti wà lọ́wọ́ ìjọba náà.
Ẹ mọ ìmọ̀ràn tí mo fẹ́ kẹ́ bá wa fáwọn èèyàn ni pé tá a bá ti wà lórí ètò, ká máa rántí pé atọ́kùn ètò àwa wà neutral ni o. Oníṣẹ̀ṣe lọ́tún, ẹ wò, for the fact pé mo jẹ́ mùsùlùmí lẹ́gbẹ̀ẹ́ kan, ìṣẹ̀ṣe lọ́tún, iṣẹ́ mi ni mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ lè sọ, ẹ lè dáhùn.
Ṣé ẹ̀gbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú mọ́ṣáláṣí kọ́ ni stúdíò tèmi. Tí n bá kúrò ní stúdíò, mo lè máa lọ ní mọ́ṣáláṣí. Ẹ̀hẹ̀, ṣùgbọ́n bá a ṣe wà ń bí, oníṣẹ̀ṣe gbọ́dọ̀ sọ tinú wọn jáde, kán sọ nǹkan tó bá wà lọ́kàn wọn, kí mùsùlùmí sọ tinú wọn jáde, ká jọ fojú gbé yẹ̀wò.
Àwọn méjì lẹ́wà.
Àwọn ìjọba náà ń wò wá. Àwọn ìjọba náà ń wò wá. So ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, kí ni ìmọ̀ràn tẹ́yìn fẹ́ mú wa ní ṣókí sà?
Nǹkan tó ń bọ̀ fẹ́ jẹ́ kó yọ náà ni pé ẹ̀wọ̀n àwọn àgbàlagbà, ẹ̀yìn ẹbí kù wá, àwọn àgbàlagbà máa sọ pé ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ní akọ Èkó, ẹ̀wọ̀n Ìlọrin ni. Akọ tí yẹn bá lè ṣe lẹ́kọ̀ọ́ tó lè ṣe nìbàdàn, má gbé dé Ìlọrin. Nǹkan tó ń fẹ́ àmọ́ tí ń fẹ́ fún wọn nìyẹn.
Ok, ẹ ṣé gan ni sà.
Ó ti wà, ó ti wà tipẹ́tipẹ́. Ọlọ́run á sọ wa.
Ẹ ṣé bàbá, ẹ ṣeun, ẹ ṣeun gan láti Ìtàló, ẹ ṣeun. So ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ ọdún náà kò sí bá a ṣe fẹ́ sọ tó náà, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí i, a máa ráwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n lè jọ́ta fún Quadri Hamzat, wọ́n wá máa lo fake account. Tírú ẹni yẹn bá wá ń bú ẹ, tó wá ń rò pé ẹnìkan bú ẹ lórí ìkíní, meanwhile kò ń ṣe èèyàn gidi, bóyá fake account ló ń lò. So mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí gbogbo àwa tá a jẹ́ ọ̀jọ̀gbọ́n, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀jọ̀gbọ́n náà ló pọ̀ jù nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ìmọ̀ràn tá a fẹ́, mo lérò pa ti rí one or two points nínú nǹkan táwọn èèyàn ti ń sọ. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀, àti rẹ́ni tó sọ̀rọ̀ pé ta lọ́lọ́run àbó ṣe rí yẹn o, àfikún Ọlọ́run máa yọ láyọ̀ àtàlàáfíà o, bó ṣe rí yẹn Ọlọ́run máa bá wa gbàdúrà o. Bẹ́ẹ̀ la dẹ̀ ti rí àwọn èèyàn tó sọ pé àtorí pé ta lọ́lọ́run ò tí ì bẹ̀bẹ̀, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí làwọn máa. Oníkálukú ń fẹnu sọ nǹkan tó fẹ́ ni, kò ń ṣe Quadri Hamzat ló ń sọ pé. So a ní láti máa understand àwọn nǹkan yẹn. Now, ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, òun láti announce pé wọ́n ní ẹjọ́, ìgbẹ́jọ́ tó máa wáyé tó bá di on the 11th of September. 11th yẹn náà ní èní la ṣe rò pé nǹkan tó lọ nílé ẹjọ́ yẹn àfi kí a mú wá síta. Ẹ jẹ́ ń gba ẹnìkan láàyè sí kó tó di pé bóyá a máa tẹ̀wájú lórí ètò. Hello, hello, hello sir, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò sà.
Apá abúlé tí ń pè wá sà.
Nàìjíríà la ti pè.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí program yẹn sà.
Látìkù. Ẹ jọ ẹ báwọn yẹn ṣe ń sọ ọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀ bias lórí ọ̀rọ̀ Tani Olohun yẹn. Mo gbọ́ tẹ́nìkan náà sọ fún yín pé bóyá nítorí pé ẹ jẹ́ Muslim ló jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ yẹ kó lọ bẹ́ẹ̀. Ìtí wọn case tán mú fún ọ yàtọ̀ sí pé bóyá ń bú ẹnìkan àbí pé ń bú ànábì àbí ń bú Ọlọ́run, kò sẹ́ni tó lè mú yẹn fún yẹn, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n mú fún ni pé defamation of character, bóyá èèyàn understand òyìnbó ni kò yé mi. Ó bú àwọn kan, èèyàn bà mí lórúkọ jẹ́, èèyàn lè bú mi sí kó insult mi kí n má ríro. Tó bá sọ fún mi pé o lè ní mí yìí mú yìí ní kó sọ bí tí mo ti gbé nǹkan ẹ̀. Defamation nìyẹn. Ó defame àwọn kan ni àwọn yẹn náà pè lẹ́jọ́. Ìjọba kan sọ pé ogun ṣẹlẹ̀ kíní kò sí kíní, kí ló fẹ́ kọ́ sógun. Ọ̀rọ̀ òfin leléyìí, tí wọ́n bá báyà lórúkọ jẹ́ wà ní òfin, tí ó bá tí Ọlọ́run gbẹ́ni ẹ lọ ilé ẹjọ́. Kété kọ́bọ́ yóò bú ànábì àbó bú Ọlọ́run, kò sí tó kan Ìlọrin pẹ̀lú ìyẹn. Ó ti ṣèyẹn, ó ti ṣèyẹn tipẹ́tipẹ́ táwọn èèyàn dá lóhùn lórí yẹn. Gbà tó di pé ń bẹ̀rẹ̀ sí mú àwọn àfa kọ̀ọ̀kan bú àwọn yẹn náà pè lẹ́jọ́. Ìpè kí ló tó fi sọ orú ọ̀rọ̀ yìí lórí àwọn, kí làwọn ṣe fún ẹ tó fi rorú ọ̀rọ̀ yìí rú àwọn tó fi sọ orí ẹ̀ka wọn sáwọn àti àwọn àti lọ́rọ̀ tẹ́lẹ̀ ni. The fame náà mú fún bóyá èèyàn understand, bóyá ìfẹ́ pé wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun.
I don't understand.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
So bí jẹ́nu sà.
Ẹ ṣe gan, mo dúpẹ́. Ẹ ṣe gan ni o, Ọlọ́run nípa làákà ẹ̀yìn tó. Ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin ẹ̀tẹ́ tí bá wa dá sí i. Ẹ wo àpẹẹrẹ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, mo máa fún yín lápẹẹrẹ kan sìn tẹ́ fi máa understand pé bí ilé ayé ṣe wà, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, wọ́n ní tí aburú bá ṣẹlẹ̀ sí olókìkí ẹ̀dá kan, àwọn ọ̀tá ẹ̀ wọ́n á sọ pé Ọlọ́run ló mú un. Ṣẹ̀dẹ̀ ráwọn tó já àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa máa ṣàdúrà pé Ọlọ́run á jẹ́ kó bọ́ ń bẹ̀. Ẹni pé méjì náà lọ̀rọ̀ ilé ayé. Àwọn ọ̀tá ẹ̀ máa dúró pé Ọlọ́run ló mú un. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n á dẹ̀ máa sọ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á yọ ẹ́ jáde. Méjì tìlẹ̀ ayé wà náà nìyẹn. Now, bí mo ṣe fẹ́ kúrò lórí ètò yìí, ọ̀rọ̀ kan bẹ tí màá fẹ́ kẹ́ fi kẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn ni màá fẹ́ kó dàbí kọ́kọ́rọ́ tẹ́ máa dìmú lórí ètò current affairs ilé ìta mú wá fún yín lénìí. Òun náà ni pé mo ní iléeṣẹ́ méjì kan tí mo ti ń polówó tipẹ́tipẹ́. Iléeṣẹ́ kan bẹ, ó ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà, ìyẹn iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Tẹ́ ẹ bá lè gbà mí láàyè, tẹ́ ẹ bá lè fún mi ní ìṣẹ́jú 2, tẹ́ ẹ bá ní kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n ṣe kinní kan fún yín láàrin ìṣẹ́jú 2 lélẹ́yìí tó máa jẹ́ kí gbogbo nǹkan tá à ń sọ kó yé yín dáadáa. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó wọn, màá fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́. Ṣé ẹni tẹ́ ẹ bá ti wá gbọ́ ti iléeṣẹ́ Kiblatain tán, ẹ tún gbọ́ ìpolówó kan ti iléeṣẹ́ OEA. OEA ń tiwọn, àwọn òkú yẹn lọ sí Mọ́kà o. Iṣẹ́ tiwọn ni pé àwọn ń ta àwọn supplement, àwọn product téèyàn lè lò fẹ́ni tó bá ní àìsàn tàbí tó bá ní àrùn lára. Ṣé ẹ rí pé bí mo ṣe ń polówó iléeṣẹ́ tó ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà, ìyẹn fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ lọ sí Mọ́kà àbí wọ́n fẹ́ lọ ṣe umura, àwọn máa patronize iléeṣẹ́ Kiblatain. Àti òdẹ̀ ní Mọ́kà lọ, tó jẹ́ pé àìsàn tàbí àrùn òun ló ń ṣe wọ́n nínú ara, táwọn náà bá tún ti gbọ́ product ti iléeṣẹ́ OEA, àwọn náà tún rà á pé ah, nǹkan báyìí ló wà ló ṣe mí o, ẹ jẹ́ kí n tètè ra product báyìí o. Ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó iléeṣẹ́ Kiblatain ká kọ́kọ́ ti bẹ̀yẹn bẹ̀rẹ̀ náà. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń lè ṣe Kiblatain, especially gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umura December. Umura December package ẹ̀ ti jáde o, ẹ tètè pè wọ́n. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umura Travel, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, torí pé head office tiwọn náà Canada ló wà. So ẹ gba nọ́mbà àwọn kẹ́ ẹ bí wọ́n lè rí nípa Umura December tó ń bọ̀, Umura December tó ń bọ̀ yìí, ẹ bi wọ́n léèrè. Ẹ dẹ̀ lè bi wọ́n léèrè nípa Umura tinú àwẹ̀ tàbí nípa Hajj ọdún tó ń bọ̀. Gbogbo àwọn packages yẹn ni wọ́n ti nílẹ̀. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣe rí polówó ẹlẹ́ẹ̀kejì, òun ní tiléeṣẹ́ OEA Herbs. Ṣe rí iléeṣẹ́ OEA ní tiwọn, àwọn product tó ń ṣiṣẹ́ fún àìsàn tàbí àrùn, ó wà nínú capsule, ó wà ní olómi. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ibi tí mò ń lọ ni pé gbogbo àwọn oògùn tí wọ́n ń ṣe jáde, ewé àtegbò náà fi ń ṣe gbogbo ẹ̀. Ó ti wà nínú capsule, ó ti wà lólómi, ó ti wà ní powder fún ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn bá ń ṣe inú ara. Ẹni pé mi ò torí pé Muslim ni mí kí wá ní mi ò lè polówó iléeṣẹ́ OEA fáwọn tó nídìí wọn. Mò ń polówó iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel fáwọn tó fẹ́ lọ sí Umrah tàbí tó fẹ́ lọ sí Maka tàbí tó fẹ́ lọ sí Hajj. A dẹ̀ ń polówó OEA fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní àìsàn tàbí àrùn tó ń yọ wọ́n lẹ́nu ní inú ara wọn, pé ẹ tètè lọ máa ra àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA kó tó di pa lọ kúrò lórí ètò. Ẹ gbọ́ polówó ti iléeṣẹ́ OEA Herbs náà, káwa máa fi yẹn dágbére. Máa wá fún yín ní fóònù nọ́mbà tiwọn náà, a máa dágbére síbẹ̀ lẹ́nìí. Àádẹ́tò wá pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun, òwe kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o,
Àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin ìyá, bó ṣe jẹ́ nìyẹn o. Kó tó di pa lọ, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Tabari ẹnikẹ́ni tó ń ní àìsàn kan nínú ara tàbí tí àrùn kan yọ lẹ́nu, ẹ̀yẹ́ kan pè wọ́n, kẹ́ sọ bí tẹ́ ti ń pè wọ́n. Wọ́n dẹ̀ máa bá yín DHL oògùn tẹ́ bá máa lò tó bá jẹ máìsàn tàbí àrùn tó ń ṣe yín, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850. Iléeṣẹ́ Kiblatine headquarter wọn wà ní Canada. Ẹ̀rí pé láti Ghana à ń polówó wọn to anywhere. Iléeṣẹ́ OEA head office tí wọ́n wà ní Spain. Láti Spain òun náà ti ń distribute gbogbo àwọn ọjà wọn lọ sí gbogbo àgbáńlá ayé. Tó fóònù nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí ti iléeṣẹ́ OEA fẹ́yìn tẹ́ bá fẹ́ pè wọ́n fún àwọn product wọn, OEA apps, +34 603 840 850, +34 603 840 850. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. A jẹ́ pé lórí ọ̀rọ̀ tá a gbé wa, a ní rí jù báyìí lọ. Tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run, a tún pàdé lórí àkọ́tún ètò yín, ètò wa, Current Affairs. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun o, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.